به قد زاده تكريما. صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما. صلوا عليه وسلموا تسليما. هجرت الخلق ترى في هواك وأيتمت العيال لكي أراك، ولو قطعتني في الحب ربا لما سكن الفؤاد إلى سواك.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Gbogbo wa.
Gbogbo wa.
Ẹ jẹ́ ká lọ jòkó torí tànàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
تجاوز عن ضعيف قد أتاك وجاء إليك مرتجيا رضاك، وإن يك يا مهيمن قد عصاك ولم يسجد لمعبود سواك.
Bí a bá fi agbo yìí lára balẹ̀, ọ̀rọ̀ lè dùn sọ.
Àwọn lè dùn sọ.
Gbogbo àwọn elétò.
Gbogbo àwọn elétò.
Ó lójú ẹni tí ń mójú tágbo aláṣẹ hàn ló pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká lọ jòkó.
Ẹ jẹ́ ká lọ jòkó.
Wájú àwọn lọ́balọ́ba láwà. Ibi tí mo ń wò lọ́ọ̀kan yìí, ròyìnròyìn ti pọ̀ jù ń bẹ̀.
Pọ̀jù ń bẹ̀.
Náà.
تجاوز عن ضعيف قد أتاك وجاء إليك مرتجيا رضاك، وإن يك يا مهيمن قد عصاك ولم يسجد لمعبود سواك.
Lẹ́ẹ̀kan sí i.
Lẹ́ẹ̀kan sí i.
Ẹ jẹ́ ká lọ jòkó tààrà.
Ẹ jẹ́ ká lọ jòkó tààrà.
إلهي عبدك العاصي أتاك
Ìlú Fálokùn ọjà làwà yìí.
مقرا بالذنوب وقد دعاك، فإن تغفر فأنت لذاك أهل، وإن تطرد فمن يرحم سواك.
Ìjókòó tó gbé àwọn lọ́balọ́ba sínú.
Bẹ́ẹ̀ni, àwọn lọ́balọ́ba.
Náà.
عليك بطاعة السلطان سرا.
Bàbá wa.
Bàbá wa.
Èèyàn tiwa tààrà.
Èèyàn tí a tààrà.
Bàbá wa ọba alátẹ̀dá.
وجهرا ما بقيت مدى الزمان، وجهرا ما بقيت مدى الزمان.
Bàbá wa alátẹ̀dá. Bàbá wa Olùsàbí ti ẹlẹ́rìíjàre.
فتوت من له أمر نهي.
Bàbá wa ẹlẹ́jọ̀ ti gbó ńlá.
أمان في أمان في أمان. أمان في أمان في أمان.
Bàbá gbọ́ wọn yìí ti jíbà.
لا تأبع بذي سفه وطيش.
Bàbá agbádé kan tìlú Kàbọ̀wọ́dé.
وديع قد يمنيك الأماني.
Olùkòyí tìlú omi aró.
وذي قد يمنيك الأماني.
Bàbá wa tí wọ́n ti dìde, bàbá wa olómù ti Òmùpó.
حب ثلاث واجب بحقيقة إذا شئت أن ترجو لنيل مكارم فيجب حب الوالدين وعالم وسلطان بلد لا تكن كالبهائم وسلطان بلد لا تكن كالبهائم.
Tí àwọn èèyàn kànrìnkànrìn sì wà lórí ìjókòó yìí.
Òkú ń bẹ lórí ìjókòó yìí.
فيجب حب الوالدين وعالم
Rọ AGF láti ìlú Òmùpó wa.
وسلطان بلد لا تكن كالبهائم وسلطان بلد لا تكن كالبهائم.
A dúpẹ́ fún Ọlọ́run ọba
الحمد لله.
Alhamdulillah.
nílùú wa, nílùú Fálokùn ọjà. Ẹ dúpẹ́ dáadáa.
Olókun ọjà.
يجب حب الوالدين وعالم
Alhamdulillah.
Ẹ dúpẹ́ jákè kó débí.
وسلطان بلد
Alhamdulillah Rabbil alamin.
لا تكن كالبهائم
Mo kí bàbá ìmọ̀mú àgbà fúlù Fálokùn wa níbí.
Balùwẹ̀ níbí.
وسلطان بلد لا تكن كالبهائم.
Náà
يجب حب الوالدين وعالم
aṣíwájú ìlú Fálokùn, mo kí wọn.
وسلطان بلد لا تكن كالبهائم وسلطان بلد لا تكن كالبهائم.
Èmi náà ń pè nílùú bàbá ọba ìlú, bàbá tó ní Fálokùn.
Bẹ́ẹ̀ni.
وما يرفع الأوطان إلا رجالها
Èmi náà ń pè nílùú ẹ̀yin ọmọ Fálokùn.
وهل يترقى الناس إلا بسلم
Nílùú. Bàbá ọ̀rẹ́ wa, bàbá wa látẹ̀dá,
وهل يترقى الناس إلا بسلم.
bàbá ẹlẹ́yìn jàre. Àwọn tí wọ́n bẹ níwájú àwọn ọba kí wọ́n kú ò níbẹ̀.
وما يرفع الأوطان إلا رجالها
Àbí
وهل يترقى الناس إلا بسلم.
ẹ̀yin lẹ́nu bàbá yín bẹ́ẹ̀ bá ṣe sin ẹ́ sílẹ̀ yóò ṣe ṣe wọ́n á lọ jòkó lẹ́lẹ̀.
Lọ jòkólẹ̀.
وهل يترقى الناس إلا بسلم.
Gbogbo ẹ̀yin lọ́balọ́ba,
Gbogbo ẹ̀yin lọ́balọ́ba.
ẹ̀yin tí ẹ fẹ́ joyè lónìí,
Ẹ fẹ́ joyè lénìí.
àbẹ́yìn ìlú tí ẹ ti joyè tẹ́lẹ̀, kí náà pè nílùú?
Ẹ ti joyè.
وما يرفع الأوطان إلا رجالها
Pè nílùú.
Ẹ bá mi ràn wọ́n lọ́wọ́.
وهل يترقى الناس إلا بسلم وهل يترقى الناس إلا بسلم.
Èyí tá a ṣe ń lu Fálokùn ọjà lónìí
Táwọn ṣe lénìí.
نعم.
kó lè bá a nípa nínú ìlú ni.
Kó lè nípa ni.
Gbogbo àkójọ àwọn èèyàn tí ìlú ò bá ti ga kí wọ́n túká,
Wọ́n túká.
ما يرفع الأوطان
kéèyàn máa kójọ kó máa sì náwó sá kí ìlú wa máa lọ wájú.
Wọ́n lọ wájú sí i.
Àti ẹ̀ńkóra wọn jẹun wọn ò láǹfààní lórílẹ̀ ayé.
وما يرفع الأوطان إلا رجالها
Allahu Akbar.
Mo ti gbé gbádé kọ̀ fúnra mi ni mo pè wọ́n.
وهل يترقى الناس إلا بسلم وهل يترقى الناس إلا بسلم.
Bàbá Owódé, mo pè wọ́n. Gbédàkọ́ gbédàkọ́ Ó hangi sword.
Gbédàkọ́. Bẹ́ẹ̀ni.
Gbẹ́dà kọ kàbọ̀ owó dé ọ̀kárí ọmọ yìí.
Ọ̀rọ̀ dé.
وما يرفع الأوطان
Ọ̀rẹ́ Ambassador Zainab ni.
إلا رجالها.
Ọ̀rẹ́ ọmọ mi ni.
وهل يترقى
Kábíyèsí gbẹ́dà kọ́
ناس إلا بسلم.
gbogbo ìlú Fálókùn.
Ìlú Fálókun ọjà.
Ẹ́ ta ló tún gbó kọ́ mi mẹ́rin?
وهل يترقى
Wọn ò mọ yìí, wọn ò mọ yìí.
Bẹ́ẹ̀ni, wọn ò mọ ìyọ̀rọ̀.
Ọlá ké mo tètè dé. Mo páyà kábíyèsí, ǹjẹ́ káyà òkè tí mo dé lónìí.
وهل يترقى ناس إلا بسلم.
Bàbá wa àgbà nílùú Fálókùn.
Ìlú Fálókun.
Kí ni ẹ ń pè nílùú? A rí ìran mẹ́ta kí ìlú ó tó lè ga.
Allahu Akbar.
وما يرفع الأوطان إلا رجالها.
Ẹgbẹ́ àga kẹ́jòkó.
وهل يترقى ناس إلا بسلم.
Àkọ́kọ́ bẹ́ẹ̀, a rí ọba ìlú tó fẹ́ kí ìlú ó ga.
Aláwọ̀kọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ni, ọba ìlú.
Bẹ́ẹ̀ bá pé kí ìlú ó ga, kí ìlú ó ga.
Kí ló ga?
Ìlú tí ẹ bá sí ọba yàn, wọn ò lè tó lu yòókù.
Òun lè tó ní yòókù.
Ọba ìlú gẹ́ gbọ́dọ̀ lẹ́mìí kí ìlú ó ga, yóò sì ṣẹ́tọ̀ kí ìlú ó ga.
Bẹ́ẹ̀ni. Ó fi iṣẹ́ tọ̀ ọ́.
هل يترقى ناس إلا بسلم.
Bàbá àgbàlagbà ẹ ṣe kí ìlú ó ga ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo wàhálà tí wọ́n ṣe kí wọ́n tó rí ìyẹn kójọ.
وهل يترقى
Kójọ.
Ẹ̀yin lọ́balọ́ba tẹ̀ wá ń bí. Tẹ́ ẹ bá ti ń sun àsùnjátọ́, ẹ fẹ́ kí ìlú yín ó lọ wájú nù.
Allahu Akbar.
Ọba ìlú gbọ́dọ̀ lẹ́sìn àti wọ́n máa lù lọ nídàálẹ̀.
Nídàálẹ̀.
Ẹ wálé, kò sẹ́ni tí ń pààyàn mọ́.
Ẹ wálé. Ìṣẹ̀lẹ̀ tí ń pààyàn mọ́.
Kódà bẹ́ẹ̀ bá lówó ilé àfún yín nílẹ̀, ẹ máa kọ́, ẹ máa kọ́.
Ẹ á máa kọ́.
Ìlú tí ọba bá ti lè ya mùsùn olóńgìní yóò mọ̀ pọ̀mọ́jẹ ni.
Allah.
وما يرفع الأوطان
Èyí ló ń gbélé sẹ́bọ̀ ọgbẹ́ owó lé lórí.
Ọgbọ́n olè lórí.
Yóò lọ ìlú tí wọ́n ti fún nílẹ̀ lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe èrè ojú ẹsẹ̀ lọ́ba àlú máa jẹ.
Ìsì kíákíá.
Bí ìlú bá gbòòrò tán dáadáa, làlùbáríkà ó máa jẹ tiẹ̀.
Ó gbòòrò tán. Allah.
إلا رجالها.
Ẹ̀yin aṣáájú tẹ́ wà níbí,
Tẹ́ǹbẹ̀ níbí.
àníyàn wo gan lẹ́ fi ń darí ìlú tí ẹ jọba lé lórí gan?
Àníyàn wo
وهل يترقى ناس إلا بسلم.
Bí ẹ bá dépò ọba ìlú, kì í bínú débi kí ìlú ó dàrú.
tó dépò?
Ọwọ́ sọ pé ìbá kéèyàn kan èmi ń sọ bá lọ́nu, ayé rẹ̀ ò dànù.
Ayé rẹ̀ ò dánú.
الله.
Ọ̀rọ̀ ìbá kéèyàn kan nù lórí rẹ̀ burú nù.
Orí rẹ̀ burú nù.
Ìlú tó bá tuntun bá ikú èèyàn kan, ìtàn orí ibú ló bọ́ láyé rẹ̀ o.
Allahu Akbar.
وما يرفع الأوطان إلا رجالها.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin lọ́balọ́ba tẹ́ wà níbí, kì í ṣe pé lu yín ò ní sẹ̀yìn, ẹ má tẹ̀ wọ́n pa kẹ́lẹ́ bá jèrè wọn.
Ẹ jọ̀ọ́. Allahu Akbar.
وليس يسود المرء إلا بحلمه
Èèyàn lè darí ìlú láì ní sùúrù.
على قومه
Ọmọ ìlú mi tí ò lówó, ṣùgbọ́n mo lówó rí tó lè mu wá nùlú.
Bẹ́ẹ̀ni.
وصفح عن كل مذنب
Aṣáájú gbọ́dọ̀ lè mójú kúrò níbi ọ̀rọ̀ ọmọ ìlú rẹ̀.
Ọ̀rọ̀ ọmọlú ẹ̀.
على قومه والصفح عن كل مذنب.
Gbogbo ẹ̀yin ìjòyè sì ràn ọba lọ́wọ́.
Ẹ̀rọ ọba lọ́wọ́.
Ọ̀rọ̀ tí yóò mú kí ọba ìlú máa bínú ẹ máa sọ sí létí ní gbogbo ìgbà.
وليس يسود المرء
Ẹ̀yin wúzọ̀rọ̀ ùsùn yìí.
إلا بحلمه.
Tí ẹ bá jòkó gbìmọ̀ ìjòyè níwájú ọba ìlú, ẹ máa sọ tínú rẹ̀ fi máa dùn.
Níwájú ọba ìlú. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ tí ó fi lọ́kàn balẹ̀.
Ẹ má jẹ́ ó forí adé ṣépè lọ́mọ ìlú tán.
Allah.
وليس يسود المرء
Àìmọye tọ́ba ìlú ò rí tó yẹ pé àjòyè mùsíbà ní rí.
Tí ò rí. Àná rí.
إلا بحلمه.
Gbogbo òjò tí wọ́n máa bí ọba ìlú nínú wọn ò ní jọ láṣeyọrí ni.
على قومه وصفه عن كل مذنب.
Àkọ́kọ́ tá a rí nínú ìlú nù.
على قومه وصفه عن كل مذنب.
Ẹ̀ẹ̀kejì tá a rí nínú ìlú.
Ẹlẹ́ẹ̀kejì.
A gbọ́dọ̀ rí àwọn ọlọ́rọ̀.
Àwọn ọlọ́rọ̀.
Ọmọ ìlú tí ẹlẹ́mìí ṣe.
Ẹ̀mí ṣe.
Ẹ̀yẹ́ màlúù Fálokùn. Bá a bá dé Èkó ẹ̀ ló kọ.
Ẹlókọ̀.
Gbogbo àdúgbò ní ẹ ti mọ̀ pé ń bẹ. Bẹ́ẹ̀ bá tóbi ń dálẹ̀ tí ò tóbi nílé ọlọ́nkẹ́ni kò gẹ́.
وما فضل الأرجاء إلا رجالها.
Àmì ò wálé ọdún ò lè sunú ìlú.
Ìsúnú ìlú.
Ọlọ́pàá ọ̀kọ́lé alálùbáríkà sí ìlú bàbá rẹ ni.
الله.
Ìlú Fálokùn ọjà ẹlẹ́sọ́ di London.
Bẹ́ẹ̀ni.
Ilé tí ẹ kọ́ sí London lẹ́wàá kọ́ sílẹ̀ yìí.
Àkọsílẹ̀ yìí.
Tí ẹ bá ń gbọ́ mo fẹ́ lọ sinmi l'Àbújá, wọ́n tún ṣe nì.
Wọ́n tún sí ni.
Ìdá ẹ̀ là á ti wá owó. Bàbá wa alátẹ̀dá, ìdá ẹ̀ là á ti wá owó. Ìlú bàbá yẹn là á ti ná tá a ti gbà yìí.
Láti máa gbá yìí.
وإلا فلا.
Bẹ́ẹ̀ bá lówó ńdálẹ̀ tó ná tá ńdálẹ̀, òkú rẹ̀ ni wọ́n gbé wálé.
فضل لترب على ترب.
Àmọ́ tó wàá taná láti Èkó.
Láti Èkó.
Wọ́n ní èyí ṣẹṣẹ́ lù fẹ́ parẹ́ níta ní gbé bọ̀.
Kaná gbé bọ̀.
Ọ̀dà ẹni tí ààyè rẹ̀ wúlò kí lè kú ló ṣe fún wa.
وإلا فلا.
Ẹ máa kọ́lé ní sàárè lórí bí àti ẹ̀ńkọ́ kàába. Ìgbà tó wà láyé kí ló dé wò.
فضل لترب على ترب.
Ìran kejì tá a gbọ́dọ̀ rí nùlú.
Ìran ẹlẹ́ẹ̀kejì.
A gbọ́dọ̀ rí àwọn ọlọ́rọ̀
Àwọn ọlọ́rọ̀.
tí wọ́n pera ọjọ́ pé kí là á ṣe fúlù wa.
Kí la ṣe?
ما فضل الأرجاء
Ọdọọdún kí là á máa dánwò fúlù wa.
إلا رجالها.
Ẹ̀yin ọmọ ìlú.
Ẹ̀yin ọmọ ìlú.
Gbogbo ilẹ̀ káàkó aṣọ tó yẹ yín lónìí.
Ní ó wọ̀n yẹ́yìn.
Abẹ́rẹ́ kó yẹ wá nílùú
Fálókun.
Fọlọ́kọ̀ ọjà yìí ó yẹ wá.
Ó yẹ wá.
Àmọ́ bàbá túká tán kí ni ń bẹ lẹ́mìí ẹnìkọ̀ọ̀kan tó fẹ́ ṣe fún ìlú yìí.
Àtúkà tán.
وما فضل الأرجاء إلا رجالها.
Àmì ń bẹ.
Àmì ń bẹ.
Èkó náà ti sanwó ọjà.
Ìkúlẹ̀ ìsanwó ọjà.
Èyí bẹ́ẹ̀ ni à síwájú ni.
وإلا فلا.
Èkó náà ti sanwó ọjà.
Èkó.
Ìlú bàbá wọn ni wọ́n ti wá kó ọjà.
Ó ti wá kó ọjà.
Àti rírí.
Àti rírí.
Jẹ̀mọ́ asẹ́nu sáhábà alwidad almahaba. Ìlú tí ò bá ti sí ká bára ẹni ṣe ká lo ìfẹ́ ilẹ̀ ni wọ́n ò ní wọn ò ní nílé.
Allahu Akbar.
تهادوا تهابوا.
Ẹ̀yọ́ máa lu Fálokùn.
بينكم دون كلفة.
Ẹ lọ bára yín ṣọ̀rẹ́.
Ẹ lọ bára yín ṣọ̀rẹ́.
Ìlú tí yẹn bá ń jẹ́ ó kọ́ bẹ̀.
Téèyàn jó kọ bẹ̀.
Àbí kéèyàn ó ṣe síbẹ̀.
Àbí kéèyàn ó sì síbẹ̀.
وآتوا لمحتاج ولو شق ثمرة.
Bó ṣe lè wù ó máa
Bó tilẹ̀ wù ó máa.
wá ṣe nǹkan síbi tí ẹ ti bí ọ.
Bẹ́ẹ̀ ni rí pọ̀ lápá.
كذلك تعاونوا على البر والتقى.
Gbogbo iléèwé tí ẹ dálẹ̀ sínú ìlú yìí kò kún fọ́mọ mọ́. Ṣèbí níjà ará àdálò ní kọ́mọ wá kàwé lé ni.
Bẹ́ẹ̀ ni.